Gbogbo ògo jẹ́ ti Jésù Kristi olùkọ́ni wa, ẹni tí ó fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti pàdé nínú ẹ̀kọ́ Bíbélì fún tòní. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a sì ń tẹ̀síwájú nínú àtúpalẹ̀ ìtàn ìgbésí ayé àwọn àpòstélì Jésù. Àpòstélì eléyìí tí a gbé ìtàn ìgbésí ayé rẹ̀ yẹ̀wò lónìí náà ni mo pè ní Àpòstélì Símónì. Símónì wo? Símónì ará Kánà. Ìtàn ìgbésí ayé Àpòstélì Símónì ará Kánà ó ní a gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ fún tòní. Símónì ará Kánà ni a tún mọ̀ sí Símónì onítara. Símónì jẹ́ ọ̀kan lára àwọn àpòstélì 12 eléyìí tí Jésù tí ó pè. Bí ó tilẹ̀ jẹ́ pé Bíbélì kò sọ̀rọ̀ púpọ̀ nípa àpòstélì yìí, ṣùgbọ́n ìtàn àtọwọ́dọ́wọ́ àti àwọn ìwé mìíràn ó ti pèsè àlàyé díẹ̀ nípa ìgbésí ayé àpòstélì Símónì ará Kánà. Fún ọ̀pọ̀ àwọn ọmọ Ọlọ́run tí à ń bi mí léèrè báyìí wípé ṣé ìtàn ìgbésí ayé àwọn àpòstélì wà nínú Bíbélì? Mo ti sọ fún wa pé a rí púpọ̀ nínú àkọsílẹ̀ ìtàn ìgbésí ayé wọn nínú Bíbélì. Bíbélì kàn mẹ́nu bà ọ̀rọ̀ ìgbé ayé wọn lérèfé. Ṣùgbọ́n àwọn ìwé kan wà tí a pè ní àwọn ìwé àtọwọ́dọ́wọ́ ìtàn ìjọ àkọ́kọ́. Ó sọ púpọ̀ nípasẹ̀ ìgbésí ayé àwọn àpòstélì yìí ṣáájú kí wọ́n tó bá Kristi pàdé, nígbà tí wọ́n bá Kristi pàdé, lẹ́yìn ìgbà tí wọ́n bá Kristi pàdé, bí wọ́n ti ṣe iṣẹ́ ìránṣẹ́ wọn àti irú ikú eléyìí tí wọ́n kú. Ẹ já lọ wo ìtumọ̀ orúkọ rẹ̀, Símónì. Gbogbo àwa tí à ń jẹ́ Símónì, ẹ já súnmọ́ bí. Orúkọ Símónì ó ní a mú jáde láti inú èdè àwọn Hébérù tí ó túmọ̀ sí Shimon, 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 eléyìí tí ó túmọ̀ sí Ọlọ́run ti gbọ́. Gbogbo àwa tí à ń jẹ́ Símónì, Simon, gbogbo àwa tí à ń jẹ́ orúkọ yìí, ohun tí ó túmọ̀ sí ni Ọlọ́run ti gbọ́. Tí n bá ṣe alábàápàdé ẹnìkan nínú ẹ̀ tí wọ́n pè ní brọ́dá Símónì, èmi lè sọ wípé brọ́dá Ọlọ́run ti gbọ́. Ẹ má kulẹ̀ tó bí mi léèrè pé ta ni ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ìtumọ̀ orúkọ Símónì nu, Ọlọ́run ti gbọ́, Ọlọ́run ti gbọ́. Bákan náà, a pè Símónì ní Símónì ará Kánà. A ó rí bí a ti pè ní ará Kánà nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 4 àti ìwé Mark orí 3 ẹsẹ̀ 18, Matthew 10:4 and Mark 3:18. Nínú àwọn ìtumọ̀ míì, a tún pè ní Símónì Selote. Símónì Selote. A ó rí yẹn nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 15 àti ìwé Ìṣe àwọn Àpòstélì orí 1 ẹsẹ̀ 13. Ọ̀rọ̀ Selote yìí tí àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì ń pè ní Selot, òun ló túmọ̀ sí ẹni tí ó ní ìtara púpọ̀. Èyí ló fà á tí wọ́n fi ń pè ní Símónì onítara. Tí a bá ń sọ̀rọ̀ nípa Símónì onítara, à ń sọ̀rọ̀ nípa Símónì kan náà tí à ń pè ní Símónì ará Kánà. Orúkọ Sélótì tí ó wà níwájú orúkọ rẹ̀ ń tọ́ka sí wíwà rẹ̀ nínú ẹgbẹ́ àwọn ajìjàǹgbara, ẹgbẹ́ kan tí ó jẹ́ ti ìṣèlú àti ẹ̀sìn àwọn Júù, eléyìí tí wọ́n fara wọn jìn láti máa jìjàǹgbara láti gba òmìnira kúrò lọ́wọ́ àwọn Róòmù nígbà náà. Àwọn ẹgbẹ́ tó kóra wọn jọ yìí ni wọ́n ń pè ní Sílọ̀t, tí Yorùbá rẹ̀ jẹ́ Sélóté.
Hallelujah o. Sẹ́wọ̀n pé ní àkókò táwọn náà wà yìí, oríṣiríṣi àwọn ẹgbẹ́ ajìjàgbara ló wà. Àwọn ẹgbẹ́ míì wà tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Àwọn ẹgbẹ́ míì wà tó jẹ́ pé wọ́n ń jà fún ẹ̀yà kan, táwọn lè sọ wípé ẹ̀yà wọn fẹ́ kúrò nínú orílẹ̀-èdè kan. So ní àkókò Símónì yìí, òun náà wà nínú ọ̀kan lára àwọn ẹgbẹ́ tí wọ́n ń jà fún orílẹ̀-èdè Ísírẹ́lì, ìyẹn nígbà tí wọ́n wà ní abẹ́ àkóso àwọn Róòmù. Ẹ já lọ wo ìtàn ìgbésí ayé ọkùnrin kó tó di pé ó bá Jésù pàdé. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa ní ìbẹ̀rẹ̀, Bíbélì ò sọ púpọ̀ nípa ìgbésí ayé Símónì kí Jésù ò tó pè, ṣùgbọ́n ohun tí a mọ̀ nípa rẹ̀ ni pé ọkùnrin jẹ́ ọmọ Júù. Ó jẹ́ ọmọ Júù, ó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn Selote, ẹgbẹ́ tí wọ́n ní ìtara láti gba Ísírẹ́lì sílẹ̀ kúrò lábẹ́ ìjọba Róòmù. Ó ní ìtara fún òfin Ọlọ́run àti ìlú abínibí rẹ̀, Júù. Lẹ́yìn náà ni Jésù pè é láti fi ìtara rẹ̀ tó ní ṣiṣẹ́ fún ìjọba Ọlọ́run. Ṣé mọ̀ pé a pè ní onítara? Ibi tí ìtara ti farahàn ní orúkọ rẹ̀, ó ní ìjà fitafita rẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀. So nínú ìrírí tí ọkùnrin tó ti ní ni Jésù ti wàá pè, ìtara tó ní fún orílẹ̀-èdè rẹ̀, máa bọ̀ tó wàá lò ó fún ìjọba ti ọ̀run, wàá lò ó nínú iṣẹ́ ìyìnrere. A rí àwọn tí mo sọ yìí nínú ìwé Matthew orí 10 ẹsẹ̀ 4, a sì tún rí nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 15. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo ìtàn ìgbésí ayé àpòstélì Símónì lẹ́yìn ìgbà tí ó bá Jésù pàdé. Àkọ́kọ́, ọkùnrin fi ìgbésí ayé àtijọ́ rẹ̀ sílẹ̀. Ó fi ìgbé ayé àtijọ́ rẹ̀ sílẹ̀. Lẹ́yìn náà, ó wá ń tẹ̀lé Jésù. Orin ẹ̀kọ́ kan wípé, kí Jésù tó gbáyé mi là, mo ti wà nínú ẹ̀ṣẹ̀. Ẹran ara ti ń dààmú ayé mi kí Jésù tó dé. Ìgbà tí Jésù dé sáyé mi, mo wá dẹni ìgbàlà. Mo fọpẹ́ fún Jésù tí yóò gbà mí là. Ó fi ìgbésí ayé àtijọ́ rẹ̀ sílẹ̀, ó sì tẹ̀lé Jésù. Lẹ́yìn náà, ọkùnrin di ọ̀kan nínú àwọn àpòstélì 12 eléyìí tí Jésù pè. Bákan náà, ó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Jésù fún ọdún 3.5. Lẹ́yìn èyí, ó ní ọkùnrin yìí lòun náà jẹ́ ọ̀kan lára àwọn ajẹ́rìíkú. Òun náà kú ikú àwọn ajẹ́rìíkú gẹ́gẹ́ bí àwọn àpòstélì akẹgbẹ́ rẹ̀ eléyìí tó kù. Òun náà máa kó àǹkó gẹ́gẹ́ bí ajẹ́rìíkú Kristi. Lẹ́yìn náà, ọkùnrin wà lára àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n gba ẹ̀mí mímọ́ ní ọjọ́ Pentecost. Àwọn bí ayé rẹ̀ ṣe rí lẹ́yìn ìgbà tí ó bá Jésù pàdé nù. Ẹ lọ ka ìwé Ìṣe àwọn Àpòstélì orí 1 ẹsẹ̀ 13 àti Ìṣe àwọn Àpòstélì orí 2 ẹsẹ̀ 1 sí 4. Ibẹ̀ láti rí bí ọkùnrin ti wà lára àwọn ọmọ ẹ̀yìn tó jẹ́ pé nígbà tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, òun náà ń bẹ ní àárín wọn. Bí àpòstélì Símónì bó ti ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, bí àpòstélì ṣe ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ la fẹ́ lò wò báyìí. Bíbélì kò ṣàlàyé bí Símónì Sálótè bó ti ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lẹ́yìn Pentecost, ṣùgbọ́n ìtàn ìjọ àkọ́kọ́ sọ pé ó lọ wàásù ní àwọn agbègbè bíi, màá dákọ̀ àwọn agbègbè tí ìtàn àtọwọ́dọ́wọ́ ìjọ àkọ́kọ́ sọ fún wa níbi tí ọkùnrin yìí ti ní àǹfààní láti lọ kéde ìrere Kristi. Kó tó di pé màá sọ àwọn agbègbè tí ọkùnrin yìí lọ fún wa. Fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a ní àǹfààní bóyá láti wo fọ́nrán fídíò tàbí ọ́díò ẹ̀kọ́ yìí, Tí ẹ bá ń fẹ́ ìlànà ìfọwọ́kọ ẹ̀kọ́ yìí, ẹni tó bá fi ṣọwọ́ sí yín, ẹ mọ̀ pé irú ẹni yẹn ní ẹ̀kọ́ yẹn lọ́wọ́ bí a ti fi ọwọ́ kọ, tó jẹ́ pé bí a ti ń ṣàlàyé yìí, ẹ̀yin náà lè ní ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Tẹ́ ẹ bá sì fẹ́ náà ní PDF, yọ tẹ̀ yín lọ́wọ́. Ìtẹ̀sí ni pé ẹni tó fi ẹ̀kọ́ yẹn ṣọwọ́ sí yín, ẹ béèrè bá fídíò ni tàbí kó jẹ́ fídíò tí a gé kúrú, kíkún rẹ̀. Tó bá yẹ pé fídíò tí a gé kúrú tí ẹ̀kọ́ yẹ ọ̀ tẹ́ ẹ̀ gbọ́ ìbẹ̀rẹ̀ tàbí ìparí rẹ̀, bóyá àárín ò ní ẹ ti rí ìta gé ẹ̀ kó lè bá jẹ́ èyí tí fóònù wa, WhatsApp wa lè gbà. Kíkún ẹ̀kọ́ yẹ, tó bá yẹ pé fídíò rẹ̀ lẹ fẹ́ wò, ó wà lórí ìkànnì wa ní orí YouTube. Ẹ lọ ṣe àwárí Btop Media, BTTOP, BTTOP Media ní orí YouTube. Ibẹ̀ lẹ ti rí ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yẹn. Ọ́díò yẹn náà wà lọ́fẹ̀ẹ́ láti gbà. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ ní orí WhatsApp, àǹfààní wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá darapọ̀, àwọn àǹfààní tẹ́ rí jẹ náà ni gbígba àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti lé iṣẹ́ ìránṣẹ́ yìí jáde, rírí gbà ní tààrà. So ibẹ̀ lẹ ti máa gba àwọn fídíò, ọ́díò àti àwọn ìlànà ìfọwọ́kọ ẹ̀kọ́ àti PDF àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbé jáde. Ẹ kàn sí WhatsApp number yìí, +234 fún àwa tí a bá wà ní òkè òkun, +2348124247703, +2348124247703. Àwa tí a wà ní Nàìjíríà, 08124247703 òun ni WhatsApp number tí ẹ lè kàn sí. Ẹ jẹ́ á wo àwọn agbègbè tí àpòstélì yìí tí ó lọ láti lọ fún iṣẹ́ ìyìnrere. Ó lọ sí Íjíbítì, ó lọ sí ìlú Persia, ó lọ sí ìlú kan tí a ń pè ní Armenia, ó lọ sí ìlú kan tí a ń pè ní Georgia. Gẹ́gẹ́ bí àwọn ìtàn kan bí o ti sọ, wọ́n ní àpòstélì yẹ Símónì ó lọ sí ìlú Georgia. Ibẹ̀ ni ó ti ń kéde ìhìnrere. Ó mú ọ̀pọ̀ àwọn ènìyàn wá sọ́dọ̀ Kristi. Àwọn àlàyé wọ̀nyí jẹ́ ìtàn ìjọ bí mo ti sọ fún wa, kì í ṣe ohun tí Bíbélì tó ṣe àkọsílẹ̀ rẹ̀ ní kedere. Irú ikú wo gan-an ó ní àpòstélì Símónì kú? Bíbélì kò sọ bí àpòstélì Símónì ṣe kú o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn ìjọ, àwọn kan sọ pé wọ́n pa pẹ̀lú ayùn. Ẹ mọ̀ tí wọ́n ń pè ní ayùn, sọ́ọ̀. Mo mọ̀ pé a ti ṣe alábàápàdé ohun tí wọ́n ń pè ní sọ́ọ̀. Sọ́ọ̀, ẹ wo ohun tí àwọn rẹ́gírẹ́gí, ẹ̀rọ tí wọ́n máa fi ń gé igi nínú igbó. Ṣé mọ̀ pé kíní yẹn ní ẹnu wẹ́rẹ́ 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 wẹ́rẹ́? Ohun tí àwọn kan sọ pé wọ́n fi yàn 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 náà tó fi kú, wọ́n gé gé sí méjì, wọ́n fi ayùn gé sí méjì nítorí ìhìnrere Kristi. Ọgbọgbẹ́, ọgbà ọgbẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí ìhìnrere Kristi. Hallelujah. Àwọn kan wípé wọ́n kàn máa gbélébú ni. Àwọn míì tó sọ pé ní Páṣíà ó ní wọ́n ti pa á pẹ̀lú àpòstélì tí a ń pè ní Júdásì Tádéù tí a tó mọ̀ sí Lábẹ́ù, àti àwọn tó sọ wípé wọ́n fi ayùn gé ni, àti àwọn tó sọ pé wọ́n kàn má gbélébú ni, àti àwọn tó sọ pé apá pẹ̀lú àpòstélì Júdásì tí a tó mọ̀ sí Tádéù, ẹni tí a ń pè ní Lábẹ́ù. Èyí ó wù kó jẹ́ ẹnu mẹ́tẹ̀ẹ̀ta. Ohun tó ń sàǹsọ náà ni pé apá àpòstélì yìí nítorí iṣẹ́ ìyìnrere ni, ó kú sínú iṣẹ́ yẹn ni. Àdúrà mi ni pé agbára tí dúró títí dópin láì yẹsẹ̀ nígbà tí ìdánwò àti ìpèníjà tó bá dé, Jésù Kristi yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Àwọn èèyàn yìí rí, wọ́n rí ikú lójúkorojú nínú iṣẹ́ Olúwa. Wọn ò dẹ̀ sẹ́, wọn ò sẹ́ Kristi, wọn ò sẹ́ Kristi. Praise the Lord. Ẹ̀yin náà wo bí ètò ààbò orílẹ̀-èdè tá a wà ṣe mẹ́hẹ báyìí àti ṣèṣòro fún ọ̀pọ̀lọpọ̀ ìjọ òdògùn báyìí, òdògùn ó wá tí a di iná fún àyàfu.
Bí àwọn àpòstélì Jésù ṣe gbé ayé tiwọn náà nù lákòókò wọn, ṣùgbọ́n wọ́n fi ara dà, wọ́n fi àyà rẹ̀. Wọ́n kúkú tẹ́ wọn lọ́rùn láti kú sínú ìhìnrere ju láti wà láàyè lẹ́yìn ìyìn rere lọ. Hallelujah o. Ẹ̀kọ́ wo gan wá ní ìgbé ayé àpòstélì yìí tí ó kọ́ wa? Ẹ̀kọ́ wo ni ìtàn ìgbé ayé àpòstélì Símónì tó kọ́ wa? Ìgbésí ayé Símónì kọ́ wa pé àkọ́kọ́, Jésù lè yí ènìyàn padà láìka ohun tí ẹni náà jẹ́ rí tẹ́lẹ̀. Kò sẹ́ni tí Jésù ò lè gbà. Kò sẹ́ni tí Jésù ò lè gbà. Kò sẹ́ni tí Jésù ò lè gbà. Jésù tó gbà Paul lọ́nà Damasco. Kò sẹ́ni tí Jésù Kristi kò lè gbà. Kò sẹ́ni tí Jésù ò lè gbà. Jésù gba ọkùnrin ẹni tó jẹ́ ajìjàngbara, tó jẹ́ ajìjàngbara fún ìlú rẹ̀, onítara, onítara. Èèyàn jẹ́jẹ́ ṣe, èèyàn jẹ́jẹ́ ṣe kì í ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Nínú ipò ni Kristi ti gbà á. Kristi gbà pé kó wá máa lo ìtara fún iṣẹ́ Olúwa. Àwọn ẹ̀kọ́ mi ta tó rí kọ́nù gbé ayé àpòsí ni pé ìtara gbọ́dọ̀ jẹ́ fún Ọlọ́run, kì í ṣe fún ìjà tàbí ìwà ipá. Gbogbo ìwọ tí ò ń gbọ́ ẹ̀kọ́ yìí tí Kristi ò tí gbà, ìwọ náà máa bọ̀ wá sọ́dọ̀ Jésù, yóò gbà, yóò gbà, ó sì lè wúlò fún ìyìn ògo rẹ̀. Ìwé mọ́ sọ pé kí àwọn lè bá a jẹ́ fún ìyìn ògo rẹ̀. Ohun tí Kristi Jésù, ohun tí ó ń pè wá fún un, ká lè bá a jẹ́ fún ìyìn ògo rẹ̀. Ìgbé ayé jàgídíjàgan ìgbà kan kúrò nínú ayé Símónì ará Kánà. Ìgbé ayé jàgídíjàgan ó kúrò nínú ayé rẹ̀, ìtara òdì ó kúrò nínú ayé rẹ̀, ó wá di ẹni tí ń wúlò fún Kristi. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run máa ń lo oríṣiríṣi ènìyàn fún iṣẹ́ rẹ̀. Ọlọ́run máa ń lo oríṣiríṣi ènìyàn fún iṣẹ́ rẹ̀. Àìmọye àwọn ènìyàn tó pé wọn ò mọ Ọlọ́run tẹ́lẹ̀ tí Ọlọ́run ti pè, ó ní Ọlọ́run padà ti lò. Ẹ́ hallelujah. Tí ẹ bá bi ọ̀pọ̀ àwọn tó jẹ́ olórí ìjọ míì léèrè báyìí, àwọn tó jẹ́ pásítọ̀, wòlíì, ajínrere, pé bóò ni wọ́n ṣe lo ìgbé ayé wọn kó tó di pé Kristi pè wọ́n, tí wọ́n bá tẹnu bọ̀ báyìí, ẹnu ọ̀yà yìí pé ṣé Ọlọ́run tó lè pe irú àwọn èèyàn yìí? Hallelujah o. So Ọlọ́run máa ń lo oríṣiríṣi èèyàn fún iṣẹ́ rẹ̀. Ẹ̀kọ́ mẹ́ta rí kọ́ ni pé ìgbọràn sí ìpè Kristi ṣe pàtàkì ju ipò tàbí ìtara ẹni lọ. Ẹ wá jẹ́ n bi yín léèrè, gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jọ wà nínú ara nígbà náà tí wọ́n jọ ń jà fún orílẹ̀-èdè Ísírẹ́lì, kí ló kọ wọn báyìí? Àgbúrò orúkọ wọn. Ṣùgbọ́n tó wá lọ́sọ̀dọ̀ Kristi tó jẹ́ ìpè Kristi, orúkọ rẹ̀ ń bẹ títí dòní, Símónì ará Kánà. Lẹ́yìn èyí, olùgbọràn sí Kristi gbọ́dọ̀ ṣe tán láti farada inúnibíni nítorí ìgbàgbọ́. Olùgbọràn, ẹni tó bá gbọ́ràn sí Kristi, ó ti mọ̀ wípé ìdojúkọ ń bẹ lọ́jọ́ iwájú. A ti gbọ́dọ̀ di èyí mẹ́rù wá wípé ìgbàkúgbà ni ìdojúkọ lè dé. Ohun tí ń pè fún gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni pé a gbọ́dọ̀ dúró, bó tiẹ̀ jẹ́ pé ó lè ná wa lóhunkóhun. Ẹ̀yẹn gbogbo ohun tí ó rọ̀ mọ́ ìtàn ìgbésí ayé àwọn àpòstélì Jésù, ohun tí ojú wọn ti rí, sí ẹni tí a kàn ní ẹni tá a kàn máa gbélébùú ní doríkodò, àbí àwọn tí a fi ayùn gé sí méjì, àbí ẹni tí a sọ ní òkúta pa, àbí ẹni tí a sá, ẹni tí a gún ní ọ̀kọ̀, gẹ́gẹ́ bí a ṣe ṣe àgbéyẹ̀wò ọ̀pọ̀ ìtàn ìgbé ayé àwọn àpòsílẹ̀ Jésù, ohun tí ojú wọn tó rí. Hallelujah. Inú wa máa dùn tí wọ́n bá fẹ́ kú fún ìrírí, inú wa máa dùn. Yorùbá máa ń sọ wípé ìyẹn gbọ́jọ́ ikú rẹ̀ kí inú ń tọ̀hún ó dùn. Àwọn àpòsílẹ̀ gbọ́ ọjọ́ ikú tiwọn, kódà wọ́n rí ikú báyìí tó fẹ́ pa wọ́n, wọ́n sì wọ ibẹ̀ lọ nítorí ìrírí Kristi. Wọn ò sẹ́ gbàgbọ́, wọn ò sẹ́ gbàgbọ́. Ẹ́ Apostle Johannu, ẹni tí ó kọ ìwé Revelation tí à ń kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ lọ́wọ́ báyìí ní orí àwọn gúrùpù wa. Ẹ wo ohun tí ojú rẹ̀ rí. Wọ́n sọ sínú epo gbígbá. Kí wọ́n gbé epo sínú nínú dúrọ́ọ̀mù, wọ́n kó náà mọ́ bí epo èèyàn fẹ́ dín nǹkan. Ńgbà tí epo yẹn ti gbóná, wọ́n sọ àpòstélì síbẹ̀ lérò wípé kó kú, ṣùgbọ́n Kristi gbà. Ìdí a lè bí mi lè béèrè pé ọ̀dà kí ló dé tí Kristi gba àwọn tó kù nígbà tá àwọn tó kù ti parí iṣẹ́ ìránṣẹ́ wọn? Praise the Lord. Sẹ́ẹ̀rí kò ń tọ́kan Ọlọ́run kì í ṣe àgọ́ ara yìí, ọkàn wa.
Ọkàn wa. Ọlọ́run gba Jòhánù ẹni tó kọ̀wé ìfihàn torí pé tí Ọlọ́run fẹ́ lò fún sì tún kù. Nígbà tí wọn ò rí pa, wọ́n dẹ̀ rán lọ sí erékùṣù Patmos. Ibẹ̀ ló wà títí tí Kristi fi fi ìran eléyìí tí ó di ìwé ìfihàn lónìí tí ó fi fi hàn àpòstélì yìí. Ìparí ẹ̀kọ́ yìí, ẹ gbọ́ mi o. Bó tilẹ̀ jẹ́ pé Bíbélì kò sọ púpọ̀ nípa Símónì ará Kánà, ṣùgbọ́n ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àpòstélì 12 tí Jésù yàn, ó náà kópa tiẹ̀. Bákan náà, ìgbé ayé Símónì fi hàn pé Kristi lè yí ìtara ènìyàn sí ọ̀nà rere kí ó sì lò ó fún ìtànkálẹ̀ ìjọba Ọlọ́run. Ibi tí a ti dánu dúró nínú ẹ̀kọ́ èrè tí ó bá tún di ọjọ́ 8, ẹ tún já pàdé nígbà tí a ó tún lọ wo ìtàn ìgbé ayé àpòstélì kan tí a ti ń retí rẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú wa la ti mọ irú ikú gan tó pa àpòstélì yẹn. Àpòstélì wo ni? Ọ̀dà ẹ̀jẹ̀ ajé òdìjọ́ 8. Lórúkọ Jésù yóò dára fún wa. Fún àwa tá a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ kàn sí WhatsApp number tí à ń wò ní ojúwòran wa. Orúkọ tèmi ni Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀, ìrìjú tí Ọlọ́run ń lò nílé iṣẹ́ ìránṣẹ́ padà sí ojú ọ̀nà ìgbàanì títí di ọjọ́ 8. Kẹ́ ẹ wà nínú oore ọ̀fẹ́ Kristi Jésù Olúwa wa. Àlàáfíà ní fún yín. Ó dàbọ̀.